Face TV wòsùwòbí.
Ẹ kú déédéé wòyí o, ẹ̀yin aráalé, ẹ̀yin olólùfẹ́ wa. Orúkọ mi ni Títílọlá Àjàyí Bẹ̀m̀bẹ̀, tí gbogbo ènìyàn mọ̀ sí Jùmọ̀kẹ́ Ilétekete. Ah, Àyọ̀ká Ọlọ́gẹ̀dẹ̀, Àyàndọ̀tun Emmanuel, òun la wá bá ṣe ọjọ́ bí ó lóun pé 65 èèyàn ni òun. Tẹ́ bá wo bí lẹ́ni àwọn lọ́lá èèyàn, àwọn èèyàn ńláńláńláńlá ló kún bí báyìí. Wọ́n ní ẹ́ Àyọ̀ká kò jẹ́ bẹ́ẹ̀, èmi náà débẹ̀. Àyọ̀ká èèyàn gidi ni, kò sí ìnáwó tẹ́ máa dálẹ̀, tẹ́ bá ti lè sọ létí Àyọ̀ká, á bá yín débẹ̀. Kódà kẹ́ fẹ́ ṣe party, tẹ́ bá ti ráyọ̀ká, party yín ti dán. Ó tún mọ owó ná, ó ń ṣe dáadáa, èèyàn l'Àyọ̀ká o. Àyọ̀ká Àyàndọ̀tun Emmanuel, happy birthday to you, long life and prosperity. Lágbára Ọlọ́run, àti màá bẹ̀ ṣe tọdún tó ń bọ̀, ò ní kúkú òjijì.
Àyọ̀ká ọmọ ọlọ́gẹ̀dẹ̀ Dọ̀tun Emmanuel, ọmọ tó dáa ni, ó sì jẹ́ èèyàn gidi, ọmọ tó dáa ni. Látìgbà tí mo ti mọ̀ ọ́, kò ṣe láburú pẹ̀lú èmi rí, torí ìgbà tí mo mọ̀ ọ́, ibi tó ti jẹ́ Àyọ̀ká ọmọ ọlọ́gẹ̀dẹ̀ yẹn gangan pàápàá, iṣẹ́ àwàdà kẹ́ríkẹ́rì, fíìmù àwàdà kẹ́ríkẹ́rì láti sọ ní ọmọ ọlọ́gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ lọ́tà ń bẹ̀ ń gbà náà. Láti ìgbà náà, ọ̀rọ̀ tí mo ti ń sọ yìí kìí ṣe ọ̀rọ̀ 19 ẹ ṣáàjẹ́ ń sọ níwọ̀nba, nítorí náà kọ́ ọmọ dáadáa ni o. A máa dá fún ẹ o. Àsọdúnmọ́dún ní sáwọ́ àsọdúnmọ́dún o, wà á pẹ́ láyé, ìwòye ẹ̀mí àtúnrí ẹ bá ṣe o, lágbára lọ́wọ́ Ọlọ́run. Orúkọ mi ní Òjògé Arábàmbí Tabanúkù wọ̀ jáde ọkọ̀ dínà adìẹ tó bá kọ̀ dínà yóò gbiná tìwùtìwù. Èmi lọmọ balẹ̀balẹ̀ máa lẹ́mọ lójú ara ọ̀lẹ̀lẹ̀ ní mọ̀rọ̀ mi ò jẹun òsì. Tẹ́ bá ń gbọ́ pínrín kò sósì ara wọn lò sí wa. Thank you, thank you.
Orúkọ mi ni Wàsíù Adékúnlé Owólabí. Mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin màmá, mo kí arúgbó, mo kí omidan, mo kẹ́yìn sọ̀mọ́rí tí ẹ̀ ń wò mí. Tó bá jẹ́ wípé òwúrọ̀ lẹ bá ń wò mí, ẹ kú òwúrọ̀ ńbẹ̀ yẹn. Tó bá jẹ́ wípé ọ̀sán lẹ bá ń wò mí lásìkò, ẹ kú ọ̀sán bẹ̀. Bó bàjẹ́ jẹ́ wípé ìrọ̀lẹ́ alẹ́ gbèrè lẹ bá ń wò mí, ẹ kú alẹ́ lẹ́ ń bẹ̀ ń wò. Ẹ̀yin tí a fi wà ń bí ni wípé èmi gẹ́gẹ́ bí Wàsíù Adékúnlé Owólabí lórúkọ mi ń jẹ́, tí àwọn èèyàn mọ̀ sí Ọlábọ́sídé. Ẹ̀wọ̀n tí wọ́n ń pè mí ní àdó olóògùn lúbúlúbú tí mo dà sínú àdó olóògùn àdó sakọ lórí tàbí kan. Ibi tí a wà lọ́jọ́ tòní, a wá ṣe ọba àìní wa, èèyàn wa ṣe ọjọ́ bí, ìyẹn ní Emmanuel Dọ̀tun ọmọ ọlọ́gẹ̀dẹ̀, Dọ̀tun Àyàndọ̀tun ẹ̀yà lọ́wọ́ bá ṣe ọjọ́ bí lọ́jọ́ tòní. Èèyàn gidi ni, torí pé ó jẹ́ ẹni tó kó ẹbí mọ́ra, tó kó ara mọ́ra, ó bá olúgbọ́n ṣe, ó bá rẹ̀sà ṣe, ó bá everybody ṣe, ó dẹ̀ jẹ́ oníwà rẹ̀ lèèyàn pépé kínní. Ọdún èyí ẹ̀tún wá sọdún yìí, àsọdúnmọ́dún làwọn wọn lóde, àsọdúnmọ́dún àsọròmọ́rò làwọn wọn lóde, àsọròmọ́rò. Ẹ sọdún yìí, ẹ tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ayé ọdún nínú ayé, nínú àlàáfíà, nínú owó, nínú ọmọ, nínú àìkú baálé ọrọ̀. Dọ̀tun Emmanuel, wàá pẹ́ bí ewé àpẹ́, wàá gbó bí ewé ògbò, wàá gbó gbógbó bí òsì gẹ́gẹ́ tí odò ẹ̀ wá ní báwọn kó ìgboro rere bí ewé rinrin lágbára Ọlọ́run. Àwọn aláṣekù wọn abẹ́ gbẹ́rù àgbàdo rí o, torí pé kíkàn níkàn ẹnìkan ò ní bímọ tiẹ̀ kó sọ ní baálé àgbáǹkàn náà nù o. Ẹ̀ǹdẹ́ ẹ̀kú ọjọ́ bíi ní o, àṣẹ sọ̀pọ̀ rẹ̀ láyé ire.
Ó mo kí gbogbo yín nínú ilé o. Orúkọ tèmi ni Mrs Bímbọ́ Gboyè, tọkùnrin àtobìnrin mọ̀ ní Àtó Aṣẹ́kù. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nínú ilé, owó àtó aṣẹ́kù, àlàáfíà tó aṣẹ́kù, ẹ̀mí gígùn àtó aṣẹ́kù. Ẹni tá a wá bá ṣe ọjọ́ ìbí lẹ́ni, Àyọ̀ká ọmọ ọlọ́gẹ̀dẹ̀ Emmanuel, èèyàn tó dára ni o, àbúrò mi ni, èèyàn tó dára ni. Tó bá rí ẹnìkan tí ò ní lọ́wọ́, ó máa fún un. Bó bá ṣe pé ṣéǹjì díẹ̀ ló ní lọ́wọ́, ó better á pín sí méjì, á fún ẹnìyẹn. Kò dẹ̀ ní gbéraga, kò ní gbéraga rárá rárá rárá. Tó bá ti rí ẹni tó jùlọ pẹ̀lú tẹríba ló máa ń ṣe fún wa. Ọmọ tó dára ni, ó dára púpọ̀ gan. Ọjọ́ ìbí tó wá ń ṣe lénìí, èrò tí ì dé tán o, èrò sì máa pọ̀ jù báyìí lọ, toró máa ń yọ̀ mọ́kùnrin, ó ń yọ̀ mọ́bìnrin, ó ń yọ̀ mọ́mọdé, ó ń yọ̀ mágbà. Bó ṣe jẹ́ nìyẹn. Orúkọ mi ni Bímbọ́ Gboyè, Àtọ́ Aṣẹ́kù. Ojú yín ò ní fọ́ o, etí yín ò ní di.
Àǹtí Àyọ̀ká ọmọ ọlọ́gẹ̀dẹ̀, happy birthday, long life and prosperity. Nínú owó, nínú ọlá, nínú ọ̀lẹ́ máa ti ṣe tọdún tó ń bọ̀. Ọ̀rẹ́lẹ̀ ọdún tẹ̀ ṣe ìyá sọ̀yìn sówó àtẹ̀sọ́lá àtọ̀yìn tire. Ẹ wà ní sọ́kú báyìí, ẹ dàgbà, ẹ dògbò.
Owó á máa bí owó, ọlá á máa bí ọlá, iyì á máa bí iyì. Bẹ́ẹ̀ ni mo rí Jésù Olúwa wa, àmín.
Orúkọ mi ni Gbémisọ́lá Adúlọ́lá Àfọlábí, aka Gbémi Èkìtì. Àǹtí Dọ̀tun jẹ́ èèyàn tí ó nice, wọ́n ka nǹkan sí, wọ́n dẹ̀ kóyàn mọ́ra. So òun náà ni gbogbo wa ṣe wà níbí báyìí. Mo gbàdúrà pé kọ́lọ́n jẹ́ kán ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Dọ̀tun Ọmọlọ́gẹ̀dẹ̀, àgbà òṣèré ni wọ́n, tí gbogbo àwa tó kù náà dẹ̀ ń tẹ̀lé wọn. Mo gbàdúrà pé kí Ọlọ́run kó bá mi gùn wọ́n lẹ́mìí, kó má fẹ́ lè ṣàṣemọ́. 64 years kò ń ṣe nǹkan kékeré nínú ayé o. Ọlọ́run á fún yín lẹ́mìí gígùn. Dọ̀tun Ọmọlọ́gẹ̀dẹ̀, wọn ka nǹkan sí, báyọ̀ pé wọ́n wá ń lọ. Kò sí patí téèyàn ń ṣe, tẹ́ bá pè wọ́n, wọ́n máa wá. Ọlọ́run á bá mi dà wọ́n lágbà. Orúkọ mi ni Gbémi Èkìtì lẹ́ẹ̀kan sí. Ọpẹ́ ní f'Olúwa pé gbogbo wa náà péjú pọ̀ sí bíbá tá a bá wọn ṣe ọdún. Àǹtí Dọ̀tun Ọmọlọ́gẹ̀dẹ̀, èèyàn dáadáa ni wọ́n. So èmi náà dẹ̀ ti mọ̀ wọ́n ti pẹ́, pẹ́ dẹ̀ ti ń tẹ̀lé wọn. Ọlọ́run á bá mi dà wọ́n lágbà. Wọ́n ń ṣèyàn burúkú, wọ́n dẹ̀ nice. So Ọlọ́run ọba lọ́jọ́ èní kó má fẹ́ lè ṣàṣemọ́ fún wọn. Àǹtí Dọ̀tun Ọmọlọ́gẹ̀dẹ̀, ẹ̀mí yẹn á ṣe púpọ̀ ọdún láyé o. Ọlọ́run ò ní fẹ́ lè ṣàṣemọ́ nínú owó, nínú àlàáfíà. Ọdún tó ń bọ̀ ní báyìí nínú sàárè o. Inú mi dùn láti wà níbi ìpéjọpọ̀ Dọ̀tun Ọlọ́gẹ̀dẹ̀, Dọ̀tun Ọmọlọ́gẹ̀dẹ̀ tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n fún gbogbo wa. Ọlọ́run ọba lọ́jọ́ èní á bá mi ṣe àlékún oore fún wọn. Àǹtí Dọ̀tun ò ń ṣèyàn burúkú, wọ́n ń bínú. Tẹ́ bá pè wọ́n sí location, owó tẹ́ bá fún wọn, wọ́n á gbà á, wọ́n tún máa ṣàdúrà. Wọ́n ń ṣèyàn tó ní wàhálà, wọ́n dẹ̀ dáa gan. Kò sí nǹkan kan tó máa ń jọ wọ́n lójú. So a dẹ̀ ti mọ̀ wọ́n ti pẹ́ náà, èèyàn dáadáa ni Àǹtí Dọ̀tun Ọmọlọ́gẹ̀dẹ̀. Kí Ọlọ́run bá mi ṣàlékún oore fún wọn. Èyí tó ń ṣe lénìí, ọdún tó ń bọ̀ kó má bá wọn nu sàárè. Àlékún owó, àlékún oore, káwọ̀ wọn má kọ̀dé. Inú mi dùn láti wà níbi ìpéjọpọ̀ Àǹtí Dọ̀tun Ọmọlọ́gẹ̀dẹ̀. Orúkọ mi ni Gbémi Èkìtì lẹ́ẹ̀kan sí, Gbémisọ́lá Èkìtì ní orúkọ mi. Ọlọ́run á bá mi ṣe dáadáa, á bá mi fún wọn ní ẹ̀mí gígùn. Àǹtí Dọ̀tun Ọmọlọ́gẹ̀dẹ̀, èèyàn dáadáa lèmi mọ̀ wọ́n sí, ẹ̀gbọ́n mi dáadáa ni wọ́n. Ọlọ́run á ṣàlékún oore fún wọn. So ọ̀pọ̀lọpọ̀ wọ́n á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Thank you so much.
Yeah. Orúkọ mi ni Délé Ayọ̀bíọjọ́, Governor TAMPAN Lagos State Chapter. Àyàndọ̀tun Emmanuel tí gbogbo àgbáyé mọ̀ sí Ọmọlọ́gẹ̀dẹ̀, láì fa ọ̀rọ̀ gùn, ọmọlúàbí èèyàn ni, olólùfẹ́ gbogbo ọmọ ẹgbẹ́ ni, tó máa ń bá gbogbo ọmọ ẹgbẹ́ ṣe látòkè délẹ̀. Kò sí ọmọ ẹgbẹ́ tó pè sí nǹkan tí ò fi agbára, tí ò fi everything rẹ̀ ṣe lájẹ́ kó kí everything wà successful. So èyí ọjọ́ ìbí ẹ̀, a bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. More blessing to her. God bless you, Àyànká. God bless you, ọmọ Àyàndọ̀tun. God bless you, Emmanuel. Love you. God bless you.
Ah, ẹ káàsán o, ẹ̀yin aráalé. Orúkọ tèmi ni Ọlápẹ́jú ọmọ Ajíbóyè. Kí la wá ṣe níta lénìí? A wá láti wá celebrate àǹtí Àyọ̀ká, Àyọ̀ká ọmọ ọlọ́gẹ̀dẹ̀. Ah, tó bá ní pé kí n máa sọ pa àǹtí Àyọ̀ká, I have a whole lot to say about her. She's a pleasant person. Ìyá mi dáadáa, mo máa sọ pé ìyá mi ní industry làǹtí Àyọ̀ká. In fact, she's my mother. She gives me words of encouragement. Wọ́n máa advice mi pé ṣe báyìí, má ṣe báyìí. So wọ́n wá gbọ́ pé wọ́n ṣe bẹ́ẹ̀ lẹ́ni, a gbọ́dọ̀ jáde ká wá celebrate wọn. She's worth celebrating. That is the reason why we are outside for her to come and celebrate. I wish her long life and prosperity. Igba ọdún ìṣẹ́jú kan ni o, ẹ̀mí wọn á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú owó, ẹ̀mí gígùn, àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ náà máa fi lórí ayé wọn. Àǹtí Àyọ̀ká Ọmọlọ́gẹ̀dẹ̀, I wish you all the very best in life. Enjoy your day to the fullest. Èmi Ọlápẹ́jú ọmọ Ajíbóyè, I am saying a wonderful shout out birthday to you. I love you. Thank you very much.
Ní Abdulhamid Abiona Ọdẹwálé tí gbogbo yẹn mọ̀ sí Ọmọlẹ́gbàdo. Mo kí Àyọ̀ká Emmanuel Àyàndọ̀tun ìdígbà ayé mọ̀ sí Ọmọlọ́gẹ̀dẹ̀ pé ó kú oríire o, á dàgbà, á dògbò, á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún ayé nínú ìdẹ̀ra, kò ní ṣàárẹ̀, kò ní ṣàìsàn. Àyọ̀ká Ọmọlọ́gẹ̀dẹ̀, èèyàn dáadáa ni, èèyàn gidi, alálùbákẹ́ èèyàn ni. Mo gbà ládùúgbò fún mi pé láṣẹ Èdùmàrè, nígbà tó bá tún ṣe mí lọ́dún tó ń bọ̀, àpéjúṣe pẹ̀lú àpẹ̀lú àlàáfíà, ikú ò ní pa, àrùn ò ní gbèdè, aṣoríire, Ọlọ́run á dọ́mọ ẹ̀ sí, á dáṣẹ́ ẹ̀ sí, òun náà ò ní ṣàárẹ̀, kò ní ṣàìsàn.
Ire o.
Orúkọ tèmi ni Ìyáàfin Olúwakẹ́mi Abíóyè, tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Mọ́remí. A wá síbí báyìí lónìí nítorí Àyọ̀ká Emmanuel ọmọ ọlọ́gẹ̀dẹ̀ tó ń ṣe ọjọ́ ìbí rẹ̀ 65. Tí a bá sọ wípé ọmọ dáa, ọmọ tó dáa ni. Ó nírẹ̀lẹ̀, ó ní tẹríba, ó dẹ̀ láàánú, ó lawọ́, tẹ̀rín tọ̀yàyà ló fi máa ń náwó, kò ń fojú jìyàn o. Àyọ̀ká ọmọ ọlọ́gẹ̀dẹ̀ torí àjọ wà ní Mushin Local Government ni, kò ń fojú jìyàn rárá. Olùjọ mímọ́ dẹ̀ ń gbọ́ torí ọmọ ìjọ kan náà ni wá. Ọmọ tó dáa ni o. Ó wá ṣọdún eléyìí lénìí ní lágbára Ọlọ́run, kò ní fi eléyìí dágbére fáyé o. Á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún nínú owó, nínú ọlá. Nígbà tó bá máa tún ṣe mí lọ́dún tó ń bọ̀ báyìí, ìlú òyìnbó la máa gbúròó ẹ̀. Á dá Amẹ́ríkà, dé London, ibi tó bá fẹ́ tẹ̀lé ayé ẹ̀, olùjọ mímọ́ á máa tẹ̀lé, á máa ṣíwájú ẹ̀, á máa kẹ́yìn ẹ̀. Àyọ̀ká ọmọ ọlọ́gẹ̀dẹ̀, mo bẹ́ yọ̀ ó, kú oríire o. Lẹ́ẹ̀kan sorúkọ mi ni Ìyáàfin Olúwakẹ́mi Abíóyè Ṣubúọ́lá one, tá a mọ̀ sí Ìyá Mọ́remí. Bless you. Hip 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 hooray.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.